Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Bó ṣe sàlámà lẹ́kùn sí gbogbo ẹ̀yin yẹ́ yìí bàbá jákèjádò àgbáyé. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá pariwo sí gbàfi ká máa lọ yìí o. Nígbà tá a sọ wípé Yorùbá nation ní solution, ẹ̀yin òṣèré Nàìjíríà, ẹ̀yin Yorùbá actress àti artist, ẹ nínú ẹ bẹ̀rẹ̀ sí lọ́kàpé Ṣokotí, bàbá Ṣokotí, ẹ dúró ná. Ẹ campaign tẹ lọ campaign ní Ìkẹjà, ṣé ẹ ti jẹ́ tán nìyẹn? Ṣé ẹ ti jẹ́ tán ní? Tinubu ò tí ì lo ọdún 2, àbí ẹ pẹ̀lú àwọn tó lọ sí Ìkẹjà tẹ lọ campaign, Tinubu ò wá tí ì lo ọdún 2, ẹ ti ya dẹ̀yìn lẹ́yìn Tinubu. Tinubu ò tí ì lo 2 years, iye yìí ti ṣí, ẹ ti rí pé Tinubu ò lè ṣe dáadáa. Ẹ wo program yóò ní gùn. Ẹ jẹ́ play bàbá Ṣokotí, ẹ jẹ́ play wọ̀, a máa play bàbá Ṣokotí kí gbogbo akọ́kọ́ gbọ́ ọ̀kan tí bàbá Ṣokotí sọ. But ní ìbẹ̀rẹ̀, a máa kọ́kọ́ gbọ́ voice bàbá mi, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, bàbá lálùbáríkà ẹ, Ọláyọmí Kóìkì. A máa kọ́kọ́ gbọ́ voice Ọláyọmí Kóìkì ká tó wá máa lọ sínú ti Ṣokotí. Ẹ a máa analyse ẹ̀ díẹ̀, kò ní gùn. Ẹ jẹ́ gbọ́ tí Ṣokotí sọ.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn ibikíbi tá a bá wà, kí ọba Elédùmarè kó túbọ̀ máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Mo kí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Mò ń wo bàbá wa Ṣokotí, èyí tó ṣe ní èní á jẹ́ 7th February 2025. Enough is enough. Yorùbá have to defend our life. Mo fẹ́ kẹ́ gbọ́n tí bàbá yìí sọ, ṣèbí tí gbogbo wa náà ń sọ náà ní pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó máa kan gbogbo wa, kí gbogbo wa ká mọ ohun tá a fẹ́ ṣe. Ẹ jẹ́ kí n fohùn sí kí gbogbo wa gbọ́n tí bàbá wa Ṣokotí sọ níbí báyìí.
Láti gba ọdún náà díẹ̀ díẹ̀ kò sí ọmọ Yorùbá. So náà wọ́n wá sọ fún mi kí la ṣe lè jẹ́ ọ̀kan tí ó sì máa lọ báyìí, tí wọ́n máa fi àwọn kan kẹ́ àwọn kan. Àníṣe àti wọ́n Bọ́lá Ahmed Tinubu, àní ẹ restrict wa, ẹ restrict, ẹ jẹ́ ká restrict ara wa. The worst regionalize in Nigeria, tẹ́ ẹ bá fẹ́ kí ọmọ Yorùbá kọ́ ní ẹ̀rẹ́ yìí, enough is enough. Èyí ọmọ Yorùbá, you have the right to defend yourself. Tí èèyàn bá fẹ́ pa ẹ́, tó mọ̀ tó ń gbójú akẹ́kọ̀ọ́ láti pa ẹ́ ni, o ní right láti pa òun lẹ́jọ́. After all, gbogbo àwọn èèyàn tó ti pa nínú Haúsá, nínú Ìgbò, nínú Yorùbá, ààrẹ ní dáwọn padà, ààrẹ ní dáwọn fẹ́ fún yẹn padà ó lè kó fún pé. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn yẹn náà wọ́n protect ara wọn nígbà yẹn, tí àwọn náà decide láti fa wàhálà pẹ̀lú wọn pé owó tó pa mí máa pa ẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ní wọ́n sì máa wà ní ayé yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń padà pààyàn wọn náà máa ti kú nítorí pé wọ́n ohun tó lè wọ́n lọ wọ́n lọ́wọ́ àwọn kan. Ṣùgbọ́n Nàìjíríà fẹ́ mú àwa lọ́wọ́, wọ́n fẹ́ mú àwa kan lọ́wọ́ kí wọ́n sì máa pa wá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Nàìjíríà fẹ́ mú àwa kan lọ́wọ́, àwọn ọmọ ìyá àti yín lọ́wọ́.
Ṣé ìsín ló ṣẹ̀ṣẹ̀ mọ̀?
Fúlàní máa pa wá.
Ok, ìsín ló ṣẹ̀ mọ̀ pé Nàìjíríà mú wa lọ́wọ́ dání kan pa wá.
Àní faramílẹ̀ mọ́. Ẹ̀yẹ́ mọ́ Yorùbá mi ò pè yín láti jagun, torí Yorùbá yìí jagun. Tábà bẹ̀rẹ̀ ní ògbó sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ọmọ Yorùbá ní ọ̀lọ́ ní òkú wa láti jagun. Ṣùgbọ́n mo pe ọmọ Yorùbá láti defend ara wọn. Torí nílẹ̀, defend your soul. Do not allow yourself to be killed anymore. End of it.
Ah, mo kí bàbá wa Ṣokotí. Bó ṣe jẹ́ kí gbogbo wa máa pariwo lélẹ̀, Torí pé àwọn Fúlàní, wọ́n ti ní agenda, wọ́n ò ní ilẹ̀, wọn ò dẹ̀ níbi kankan tó ń lọ ju pé wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ajagunbalẹ̀ ni wọ́n, àwọn fẹ́ pààyàn kọ́ gbalẹ̀ ni, àwa là gbọ́dọ̀ gbà fún wọn. Ìyẹn la ṣe ń sọ pé self-determination, inalienable right. And kíyàn kan máa sọ fún wa pé ẹ à ní right láti defend ara wa. You have the right to defend yourself because àwọn tí wọ́n fẹ́ pààyàn, wọ́n ready láti mẹ́ẹ̀mí èèyàn lọ.
Bẹ́ẹ̀ ni.
And gbogbo tó bá dẹ̀ gbà la gbọ́dọ̀ fún.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn làwa ṣe ń sọ pé Yorùbá Nation, Odùduwà Republic, òun nìkan lọ́nà àbáyọ.
Ada fún yín jàre.
We gotta get the hell out of Nigeria. Ẹ jẹ́ kí n mú yín lọ sí Article 51 of the United Nations Charter. Grant the right of self-defense to member states in the event of an armed attack. This right is an exemption to charter prohibition on the use of force. Member states can exercise the right of self-defense. Nigeria is a member of the United Nations. Táwọn ọmọ Yorùbá ṣì wà nínú ẹ̀. So táwọn kan tó ń bọ̀ láti ìta tó fi wá ṣe jàǹbá fún wa, a ní right láti defend ara wa.
Bẹ́ẹ̀ ni.
Member states must immediately report their self-defense action to the Security Council. Member states must stop their self-defense action when the Security Council takes measures to maintain international peace. Kò tí ì sí international peace nínú Nàìjíríà nísìn nítorí pé one person ló ṣì ń ṣe jàǹbá fún wa, àwa tó kù refuse láti ṣe any other thing ju pé tó bá pààyàn ká pariwo.
Ká sunkún sórí social media.
What does this mean in practice? Self-defense must be necessary and proportionate to the aggression. Aggression of the Fulani on Yoruba land has now warrant a self-defense. State may have the right to act in an anticipatory self-defense if an armed Fulani attack is imminent. State cannot launch a preemptive strike if an attack is possible but not imminent. What does this mean in relation to other international law? Article 51 incorporate the inherent rules of self-defense under customary international law. The International Court of Justice, ICJ, has affirmed the right of self-defense in Nicaragua case.
Ẹ bá wa share.
Ẹ má yẹ ká wà stupid, because stupidity wa òun ló ń jẹ́ kí Fúlàní lè máa wọlé
láti máa pa wá nípakúpa.
tí wọ́n pa wá, Tá à ń dáwó fún wọn tó bá jíyàn gbé.
A lọ fowó gbalẹ̀.
A ní governor, a ní local government representative, a ní federal representative, and they refuse to do anything láti empower àwọn tó jẹ́ kí wọ́n empower. Ẹ̀gbọ́n tí bàbá wa, former brigadier tó kù tó sọ nínú interview tí wọ́n ṣe láìpẹ́ yìí nípa pé Àmọ̀tẹ́kùn ní agbára kankan láti defend ilẹ̀ Yorùbá. So what is the purpose of Àmọ̀tẹ́kùn? Because Àmọ̀tẹ́kùn wà láti protect wa ni. So ọmọ Yorùbá, ẹ má yẹ ká wà stupid. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, akúṣẹ́ takuntakun. Ẹ tó bá gbóhùn yẹn jọ, ẹ bá mi jẹ́ kó tún dé ibò mi pé ilẹ̀ Yorùbá òun nìkan ni solution tó lè stop àwọn alien tó ń wọlé wa, tó ń mẹ̀mí wa lọ, tí wọ́n dẹ̀ fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run ní fún wọn ṣe o.
Àmín o.
Stupid. Koiki Media, bringing the world closer to your doorstep.
To your doorstep.
Ọjọ́ 7 nínú oṣù kejì ọdún 2025.
Ẹ ṣé bàbá mi, ọlọ́wà jẹ́ ká rí yín pẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ wò wá nílé káàkiri gbogbo ibi tẹ́ bá ti wò wá, ẹgbẹ́ ohun tí wọ́n sọ, wọ́n ní ká pín, ká jẹ́ kó délé kó dóko. Èmi fẹ́ bí bàbá Ṣokotí léèrè pé ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ rí wípé Fúlàní mú wa lọ́wọ́ dání, wọ́n pa wá nípakúpa? Ṣé wọ́n rí eléyìí tẹ́lẹ̀ kó tó lọ campaign fún Tinubu? Ìgbà tá a ti ń pariwo Yorùbá Nation, tó bá jẹ́ pé gbà yẹn la ti gbà ni, ṣé ẹ mọ iye ẹ̀mí tó ti sọnù láàárín ìgbà tí wọ́n fi campaign tí Tinubu fi débẹ̀ títí di àkókò yìí? Ṣé mọ iye ẹ̀mí tó ti sọnù? Ṣé mọ pé ẹ̀mí wọ̀nyẹn ó possible kó má sọnù? Ṣé mọ pé ìyàwó tó ti lose ẹ̀mí wọn Ó possible kí wọ́n máa lose ẹ̀mí wọn tó bá jẹ́ wípé a ti ṣe ohun tó tọ́, a ti ṣe ohun tó yẹ. Tí ẹ̀yin kò bá dìde kẹ́ máa sọ wípé wọ́n Nàìjíríà ló lè ṣe, tẹ́yin kò bá dìde kẹ́ máa support àwọn olóṣèlú, tó bá jẹ́ pé gbàtà ti pariwo Yorùbá nation, Yorùbá nation, gbogbo ẹ̀yin tẹ́ dìde gbà yẹn, tẹ́ ẹ pariwo pé Tinubu ló lè ṣe, Tinubu ló lè ṣe, tó bá jẹ́ pé ẹ̀ dìde ni sí ọ̀rọ̀ Tinubu, kí gbogbo wa parapọ̀ sójú kan, ká tọ̀ sójú kan náà kó dẹ́ hó, ó possible káwọn ẹ̀mí tó tún ti sọnù má sọnù. Ibi tá a bára wa léde àní bára wa níbẹ̀. Ṣe ló dàbí ìgbà wípé gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé kí Tinubu lọ ṣe, ẹ wá jẹ́ kó dàbí pé ṣe lẹ ṣe final assignment láti bà ayé àwọn kan jẹ́, because ayé àwọn kan ti bàjẹ́ finally tí ò lè rí àtúnṣe mọ́ láàárín ìgbà tẹ́ fi campaign títí di ìsìn tí Tinubu fi wà bẹ́ẹ̀. Láàárín 2023 sí 2025, ayé àwọn kan ti bàjẹ́ kọjá repair. Ẹ̀yin tẹ́ pariwo wípé Tinubu ló kàn, Tinubu ló kàn, mélòó nínú yín ló jẹ nínú ìyà yẹn? Mélòó nínú yín lógun yẹn affect? Mélòó nínú yín ló fi ojú winá ogun láàrin 2023 sí 2025? Ṣùgbọ́n ẹ wá wo àwọn innocent people tẹ́ ti jẹ́ kó bá ogun yẹn lọ. Kí wá ní solution sí? Nítorí ẹni kí bàbá Tinubu fi wá sílẹ̀. Ṣé bàbá Tinubu ready àti fi wá sílẹ̀? Òun ló gbà láti lọ ṣe president. Bàbá Tinubu ready àti fi wá sílẹ̀ ni wọ́n ti campaign fún 2027. Ṣé bẹ́ẹ̀ tún ṣe máa jòkó sójú kan lélẹ́yìí, àbí ẹ máa pe gbogbo àwọn òṣèré ẹgbẹ́ yín, kí gbogbo àwọn òṣèré, kí gbogbo yín parapọ̀, kẹ́ dìde, kẹ́ ṣí àwọn èèyàn níyè? Because ẹ̀yin ló ń lò láti lọ fi dìbò, ẹ̀yin ló ń lò láti fi campaign, ẹ̀yin ló ń lò láti fi deceive àwọn èèyàn. Ṣé ló yẹ kí gbogbo yín dìde nísìn, kẹ́ wá parapọ̀, ẹnu tẹ́ fi deceive àwọn èèyàn, tẹ́ fi tàn àwọn èèyàn lọ dìbò, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní pariwo? Gbogbo drama tẹ́ àti nígbà yẹn, gbogbo ijó tẹ́ jó, orin tẹ́ kọ, àtúwí aṣọ tẹ́ ṣe, kẹ́ wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lójú pálísì, kẹ́ wá máa fi pe àwọn èèyàn padà. Tinubu tẹ̀yìn sọ wípé ẹ enough is enough, Fúlàní di àwa kan lọ́wọ́ mú, wọ́n dẹ̀ pa wá, kí Tinubu jẹ́ ká máa lọ. Tinubu ò lè jẹ́ ever ever láyé yìí sọ wípé ká lọ, àfi tí Ọlọ́run fúnra rẹ̀ tó bá attack ọkọ ẹ̀, tó arrest ẹ̀. Ṣùgbọ́n tí Ọlọ́run fúnra rẹ̀ ò bá arrest ọkọ Tinubu, Tinubu ò lè ever ever láyé àti láyé kó sọ wípé ó yá, mo yọ̀ǹda ẹ̀yin ọmọ Yorùbá o, ó yẹ ẹ máa lọ o, ó yá o, Nàìjíríà yìí o, mo ti àdáàbọ̀ mo pe kó ní kálukú lọ nílùú ẹ̀, kó lè ṣẹlẹ̀. Ẹ̀yin kan dẹ̀ lẹ́sùn wa débi ta dé yìí. Ẹ̀yin kan lè kó ẹ̀dá tó fi gewúro dálá. Ẹ̀yin kan ní ìkà tó jẹ́ wípé ohun tẹ́ fẹ́ jẹ lásìkò election yẹn, òun ló jẹ yín lógún. Ohun tẹ́ fẹ́ jẹ lásìkò election, òun lẹ̀ ń rò. Ẹ̀ẹ́gò títí àwọn èèyàn, ẹ̀ẹ́gò tí outcome, kí ló máa padà ṣẹlẹ̀ sí àwọn èèyàn, ẹ̀ẹ́gò yẹ. Yìí tẹ́ ń jẹ lọ́wọ́ lẹ́mọ̀, ohun tẹ́ ń jẹ lọ́wọ́ tẹ́ mọ̀ yẹ, òun lẹ fi ba ayé àwọn èèyàn jẹ́, lẹ fi tiwa síbi tá dé. Ogun Nàìjíríà tẹ́lẹ̀, ó wà ní lẹ́sẹ̀ bíi 70, àbí kìí sọ pé 50%. Nísìn, election 2023, ó ti gbé ogun Nàìjíríà wọ 90%, tí ó bá tẹ̀ tí wọ 95 báyìí. Election 2023, ó ti gbé ogun ayé Nàìjíríà àti wàhálà àti ìdààmú tó wà nínú ìlú yẹn, ó ti gbé wọ 95%. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ jókòó máa pa owó YouTube rẹ̀? Ẹ bá mi ṣí ètò yìí, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kó kọ bàbá Ṣokotí lára. Bàbá, ẹ má bínú sí mi o, ẹ má bínú o, ẹ má bínú o. But ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ jókòó tẹ fẹ́ máa sọ ni? Ṣé ìjókòó yìí without action yìí, ṣó lè mú solution jáde? Action tẹ́ ẹ lò, tẹ́ fi campaign, tẹ́ fi deceive àwọn èèyàn, tẹ́ fi ṣe àwọn èèyàn lọ́nà láti lè jẹ́ kó lọ dìbò fún èmi lọ́kàn, action yẹn náà ni kẹ́ wá lò báyìí. Kì í ṣe kẹ́ máa wá pàtẹ́wọ́, kẹ́ máa wá laptop top lórí program, kẹ́ wá sọ wípé ẹ̀ ń ṣiṣẹ́ pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Kò sí bó ṣe máa sọ̀tọ̀ tí wọn ò ní sọ ti gbogbo ẹ̀yin tẹ́ campaign 2023 election, the most wasted election in Nigeria, òun lè election 2023 tí ò yẹ kó wáyé, tẹ́ jẹ́ kó wáyé. Gbogbo yìí tẹ́ fọwọ́ sí election tí ò yẹ kó wáyé, òun ni gbogbo yìí jẹ́ kó wáyé ní 2023. Náà ẹ wo bí ta délé ní sí, ẹ wo àwọn new new people kan, fídíò yẹn kò ṣe post. Fúlàní ṣáwọ lórí, Ó ṣá wọn lápá, ó ṣá wọn ní ìṣàkúṣà. Ẹyẹ yọ, nǹkan ṣe alẹ̀ sáwọn èèyàn ní ìlú Nàìjíríà. Nǹkan ṣẹlẹ̀, mẹ́wàá ṣẹlẹ̀ sí àwọn èèyàn ní ìlú Nàìjíríà. Wọ́n ń ṣe àwọn èèyàn ní ọṣẹ́ ní ìlú Nàìjíríà. Wọ́n fi ìyà jẹ àwọn èèyàn. Wọ́n ti bà ayé so many people jẹ́ ní ìlú Nàìjíríà. Àfi k'Elédùmarè kó ṣe kíni, kó ṣàánú fún wa. Ẹ̀yin kan dẹ̀ lẹ́fà, ẹ̀yin kan lẹ sún wa débẹ̀, ẹ̀yin kan lẹ jẹ́ ká bára wa níbi tá bára wa yẹn, ẹ̀yin kan lẹ jẹ́ ká bára wa níbi tá bára wa yẹn. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn Yorùbá movie, tẹ́ fẹ́ràn àwọn Nàìjíríà celebrity, àsìkò ti tó ń sìn yìí o. Ẹ ti rẹ́nu lẹ̀, ẹ ti rẹ́nu ọkọ́. Yorùbá nation ní solution. Ìyà tó jẹ wá tó, gbogbo àwọn àlàkọjá yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ ká panupọ̀, ká come together, ká gba ilẹ̀ Yorùbá wa. Ẹ jẹ́ ká gba ilẹ̀ Yorùbá wa. Kò sí kankan tó jẹ́ One Nigeria. One Nigeria is a scam. One Nigeria, orílẹ̀-èdè abaniláyé jẹ́, asọ̀ni sínú ìgbèkùn, òun ni One Nigeria tí gbogbo yín pariwo, tẹ́ ẹ̀ sunkún fún, tẹ́ ló ń dìbò fún. Gbogbo ẹ̀yẹ lẹ́lẹ́ṣọ̀ tẹ́ tuntun ti dìde sí èyí tẹ́ ti ṣe láti ìgbà yìí, kí lè rẹ yín? Kí ló dé tó yẹ pé nǹkan tẹ́ bá jẹ lọ́wọ́ báyìí, òun lẹ́ nìkan lẹ́mọ̀, òun nìkan lẹ́ ronú nípa ẹ̀? Ẹ̀ kí ronú nípa ohun tẹ́ bá jẹ lọ́la, because tẹ́ bá ronú nípa nǹkan tẹ́ bá jẹ lọ́la ni, ẹ ní tìtorí nǹkan tẹ́ fẹ́ jẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ lọ́ máa tẹ̀lé olóṣèlú, kẹ́ máa kú sólóṣèlú lọ́rùn, kẹ́ máa ní dandandandan ìbò ni ìbò tẹ́ didididididi táyé yóò ní ìtumọ̀, tó bá yí ọ̀pọ̀lọpọ̀ ọmọ jẹ́, tí ò sí ohun rere kankan tí wọ́n gbé ṣe fún yín nílùú yẹn, tẹ̀dẹ̀ sí continue àti máa dìbò yẹn. Yóò bẹ́ẹ̀ jẹ́ ká jí. Olódùmarè á fún wa ṣe. Àwọn onílẹ̀ á tì wá lẹ́yìn. Ìbànújẹ́ ò ní jẹ́ títí wa. Enough is enough. Enough of suffering and smiling. Enough of ìyà yìí. Ẹ bá wa pé wọ́n gbowó ayé, ojú òní tiwa. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra aṣọ, ẹ pé ṣókí ni mo ṣe kò gò bí ò ṣe wá gùn yẹn. Mo fi ọdún Olódùmarè bẹ̀ yìí, ẹ bá mi ṣí ẹ. Ọláyọmí Kóìkì, bàbá dáadáa, àwọn náà ní kẹ́ bá wa pé wọ́n gbowó ayé, so ẹ bá wa ṣí ẹ. Ọlá bí mo ṣe gbọ́ tí mo gbọ́ pé ah, ẹ bá mi ṣí ẹ yìí, tẹ́ bá ti ń gbọ́, ẹ bá ṣí ẹ. Mo ní òkè ọ̀nà tèmi náà lè gbà láti fi ṣí ẹ. Awareness lélẹ̀, big awareness lélẹ̀, ẹ jẹ́ ká create ẹ̀. A lè mọ bábà yìí lọ. Ọlọ́wọ́ ò dá wa mọ́ ìṣòro tá a wà nínú ẹ̀ nílùú Nàìjíríà. Àwọn olè olójú kòkòrò abaniláyé jẹ́, àwọn ló jẹ́ ká máa rí ìṣòro ní ìlú Nàìjíríà, àwọn ló jẹ́ ká rí ìdààmú nílùú Nàìjíríà. Ọlọ́wọ́ ò dá wa mọ́ ṣòro, kò dá wa mọ́ wàhálà. So ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká gbára wa. Ọlọ́wọ́ á dẹ̀ fún wa ṣe. Ojú òní tiwa, àní ṣàṣetì, àní bàbú bọ́lá ṣe Èdùmàrè. Mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ share, ẹ̀yin tẹ́ comment, ẹ̀yin tẹ́ like, ẹ ṣeun gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò mi, ẹ ṣé. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ fẹ́ lace, ẹ fẹ́ àǹkárá, ẹ fẹ́ damask, ẹ fẹ́ mísì, ẹ fẹ́ dìrẹ, ẹ fẹ́ Kampala, anyone, ẹ fẹ́ purse, ẹ fẹ́ jewelries, anything, anything tẹ́ bá ti fẹ́, tó bá ti jẹ́ ohun àmúṣẹ̀ṣọ́, ohun àmúṣaralóge, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ìlú Amity ni mo wà, kò síbi tí mi ò kí ń send ọjà sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti máa wo àwọn program mi, tẹ́ bá ti rí àwọn aṣọ tẹ́ bá like, ẹ ṣe kí ni, ẹ bá mi screenshot ẹ, kẹ́ send wọn sí mi. Ẹ screenshot wọn, kẹ́ send ẹ sí mi. Ojú òní ti gbogbo wa, bí ò ní wáyé tì. Ẹ má dé gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ polówó ọjà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ajá wọgbà yìí o, mi ò ní wáyé tí ẹ ní ṣàṣetì. Ẹ ṣé gan o. Á tún máa fi ayọ̀ àti àlàáfíà, á tún máa fi pàdé láṣẹ Èdùmàrè. Ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ire o.